Ẹ káàbọ̀ sí iléeṣẹ́ wa. Mo kí yín onílé lóko lọ́nà lẹ́yìn odi wípé ẹ káalẹ́, ẹ káàárọ̀, ẹ mà káàsán o. Etí tẹ́ fi ń gbọ́ wa mà ní di. Bákan náà, ojú tẹ́ sì fi rí wa náà kò ní fọ́ láṣẹ Èdùà. Ẹ wà nílò ń gbé sọnù bí ò ṣe bí ọmọ. Gbogbo ọmọ Yorùbá, àwọn Ìgbò ti bínú o, wọ́n ti fárígá. Àwọn Ìgbò ti fárígá, wọ́n láwọn ò sẹ́ńpẹ́. Àwọn Ìgbò ti bínú tán, wọ́n láwọn ò gbà mọ́. Ǹjẹ́ ẹ ti gbọ́? Àwọn Ìgbò ti ṣèlérí wípé àwọn máa gbé ìgbésẹ̀ akọ ìyẹn ní ìdìbò tó ń bọ̀ ní ọdún 2027, nítorí wípé àwọn ò lè máa tẹ̀síwájú lọ, àwọn ò lè káwọ́ lẹ́rọ́ káwọn máa wò bíi pé nǹkan da tó dẹ̀ jẹ́ pé ìyà ń jẹ àwọn ní abẹ́lẹ̀. Ee, ta ló sọ èyí? Ìran Ìgbò ti bínú tán o. Ẹ wo gbogbo ẹgbẹ́ Ìgbò ni o, àwọn Igbo Agenda Dialogue, IAD, wọ́n ti pinnu pé lọ́wọ́lọ́wọ́ yìí àwọn máa gba Enugu wọlé ni o. Débi-débi pé Ìgbò máa dídì ní tiẹ̀ lọ́tọ̀, tó dẹ̀ jẹ́ wípé àwọn máa take over ìgbésẹ̀ tí wọ́n máa lákọ, nítorí àwọn ṣetán láti gba ìjọba ní 2027. Ẹ gbọ́, Ìgbò ń bínú o, wọn làwọn fẹ́ gbàjọba 2027. Bẹ́ẹ̀ ni leaders of the Igbo indigene, ṣe gbọ́, leader of the Igbo nation, wọ́n ti declare wípé àwọn máa gbégbèsè akọni tó nípọn látàrí ìdìbò 2027 tó ń bọ̀ lọ́wọ́ yìí, nítorí pé àwọn ò lè kábọ̀rọ̀, àwọn ò lè máa wò mọ́, torí ó ti sú àwọn. Igbo people can no longer afford political passivities and disunity, tó túmọ̀ sí pé àwọn ò lè máa wo gbogbo ẹ̀gbin tẹ́ ẹ fi ń lọ àwọn ọmọ àti ìwà tẹ́ ẹ ń wù sí àwọn. Àsìkò ti tó láti gba ara wọn, àsìkò ti tó láti gba òmìnira ti àwọn náà, pé àwọn fẹ́ máa jẹ ààrẹ. Ṣé ẹ ti rí bẹ́ẹ̀? It is say na play. Igbo náà sọ pé àwọn demand respect, pé lọ́wọ́lọ́wọ́ yìí odidi akọni èèyàn tó bẹnu àwọn ti jí látọ̀tẹ̀ lọ, àwọn ti bẹ̀rẹ̀ sí ní gbé ìgbésẹ̀ láti gba ẹ̀tọ́ wọn padà. Wọ́n ní àwọn ti bẹ̀rẹ̀ sí ní gbé ìgbésẹ̀ láti gba nǹkan tó jẹ́ ti àwọn, láti gbà á padà, ìyẹn láti rí i pé àwọn rule orílẹ̀-èdè Nàìjíríà. Tẹ́yìn Nàìjíríà bá lẹ́ẹ̀ní gbọ́, àwa náà á sọ pé àwa náà ò ní gbà bẹ́ẹ̀. Ẹ já gbọ́ àtẹ̀jíṣẹ́ àwọn èèyàn, ẹ já gbọ́ ohun tí àwọn ènìyàn sọ. Yorùbá Nation la fẹ́ o, òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún. Bẹ́ẹ̀ nìkan jẹ́ kó yé mi, bẹ́ẹ̀ ìkan jẹ́ kó yé mi, ó ní ẹ jẹ́ máa dán wò wípé má tẹ̀sùn àwọ̀ erin ni, torí wọ́n ní ẹ̀yin Ìgbò tẹ́ ẹ bá gbìyànjú ẹ̀ ń tẹ́lẹ̀ fẹ́ ṣe yìí, wọ́n ní ó máa parí lára, ó dẹ̀ jẹ́ wípé nǹkan tó máa kó yín lẹ̀tọ́ pátápátá nìyẹn, àbí tí yẹ pé wọ́n ò ní gbọ́ imú yín, wọ́n ò ní gbọ́ òórùn yín mọ́ nílẹ̀ Nàìjíríà. Bẹ́ẹ̀ nìkan jẹ́ kó yé wa pé ṣé ẹ rí ọ̀pọ̀lọpọ̀ èèyàn, many of you say God God in politics, gbogbo yín fi Ọlọ́run parọ́ nínú òṣèlú. Ṣé wá rí nísìnyí, Ọlọ́run gangan kọ́ ló ṣòṣèlú, àwa gangan, ìyẹn ẹgbẹ́ APC ni wọ́n fagídí fira wọn sípò tí wọ́n ra ìbò bó ṣe wù wọ́n, wọ́n lówó ìbò lọ́wọ́ ni. Ìgbà tó jẹ́ pé àwọn ọ̀pọ̀lọpọ̀ èèyàn ti fún lọ́rán ti pọ̀ jù. Bẹ́ẹ̀ ni ó ní lọ́wọ́ yìí Ìgbò ti bínú pé wọ́n ti ṣetán láti dìde. Bẹ́ẹ̀ nìkan jẹ́ kó pé now you are talking, now you are talking, no one is ready to give power to anyone. Wọ́n ní kò sẹ́ni tó fẹ́ fagbára lẹ̀ nítorí òkè dùn ó, èyí gbọ́dọ̀ fi tipá tìkúùkù láti gbà ní, nítorí àsìkò ti tó táwọn náà ti ń retí pé Ìgbò gbọ́dọ̀ dìde. Wọ́n lásìkò ti tó, Ìgbò gbọ́dọ̀ dìde nítorí àwọn ti ṣetán láti gba ilẹ̀ padà, ohun tó jẹ́ ti àwọn. Ṣé ẹ ti pé ó ti ń dogun, ó ti ń dọ̀tẹ̀, ó ti ń di wàhálà.
Ó ti ń di wàhálà. Bẹ́ẹ̀ nìkan jẹ́ kó wà ó ní orílẹ̀-èdè tó bá dìde síra wọn, wọn ní orílẹ̀-èdè náà ò lè dúró. Ṣé South South ní Ìgbò ni? Wọ́n ní ẹ fura yín dáadáa o, ẹ̀yin Ìgbò, kó má jẹ́ wípé ẹ kàn fẹ́ fi làálàá yín ṣòfò. Tó bá jẹ́ pé ẹ pọ̀ tó yẹ sí, ó ṣe é sọ. Nàìjíríà, APC ló ń darí lọ́wọ́. Bẹ́ẹ̀ nìkan jẹ́ kó wọ́n ní àbá wọn dà, ṣùgbọ́n ẹ bọ́lẹ̀ ń bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ nìkan tí jẹ́ kó yẹ pé ṣe rí Fúlàní àti Yorùbá, wọ́n ní wọn ò lọ́pọlọ tó Yíbò, wọn ò ní ọgbọ́n tí Ọlọ́run fún Yíbò, wọn ò ní lórí rárá, ṣùgbọ́n bọ́ọ̀ ṣe lọ́pọlọ ẹ̀, wọ́n ṣàǹdarí Yíbò. Wọ́n ní ṣé rí ẹ kàn ń fàsìkò ṣòfò ní pé ẹ̀ ń bẹ̀bẹ̀ pé ẹ̀ kàn fún yín láyè, ẹ fagídí gbà. Àá, wọ́n ní ẹ fagídí gbà o, wọ́n ní ẹ fagídí gbà. Bẹ́ẹ̀ nìkan jẹ́ kó yẹ pé Yíbò, ìgbésẹ̀ yìí dùn, inú mi dùn gan. Ẹ wo, ẹ máa nìṣó, mò ń bọ̀. Bẹ́ẹ̀ ọmọ Yorùbá, ẹ má jẹ́ ká gbàgbé pé àsìkò ti tó láti dìde fúnra wa. Ohun tó bá fi lè mú kí Ìgbò máa pariwo, Yorùbá, àwọn ò sọ pé a fẹ́ rú, àwa fẹ́ gba ilẹ̀ wa ni. A fẹ́ gba ilẹ̀ wa ni. Bẹ́ẹ̀ nìkan tún jẹ́ kó yé wa, ẹja gbọ́ tẹ́lẹ̀ sọ, ó ní Sani Hassani, wọ́n ní aláìmoore ni o, nípa fi sọ pé nípa sísọ̀rọ̀ against Ndigbo. Wọ́n ní ṣáwọn support Ṣàgàrí ni àbọ̀básanjọ́ tàbí Jọ̀nà. Wọ́n ní kí lẹ tún fẹ́ lọ́wọ́ wọn, àbí ètò ìṣèjọba wo ló ever support àwọn rí? Ó ṣe jẹ́ pé Yíbò ni gbogbo yín máa ń kọjú ìjà sí. No be me talk am o. Ẹ wo, ẹ ti já gbọ́ nǹkan ẹlòmíì. Ìkan tún jẹ́ kó ó ní ìṣòro táwa Yíbò ní ni wípé wọn ò nífẹ̀ẹ́ àwọn ẹ̀yà tó kù dáadáa. Wọ́n ní tó bá jẹ́ pé ibi tó ti ní ìfẹ́ ara wọn ni, wọ́n máa lè gba ẹ̀gbin ara wọn mọ́ra. Ẹ̀yin ìyá mi, bàbá mi, Yorùbá Nation la fẹ́ o. Òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún. Nílé lóko lọ́nà lẹ́yìn odi, ẹ jẹ́ á dìde fún òmìnira wa, èyí tá a ṣẹrú ti tó. Ẹ jẹ́ á dìde fún òmìnira wa, èyí tá a wà lójú kan náà ti tó. Àsìkò ti tó láti gbára wa. Ẹ bá ń bó, ẹ bó, ẹ bó kó lọ fà. Ẹ like, ẹ share, ẹ subscribe, ẹ bá ń tẹ̀ sójú ẹ o. Ẹ jẹ́ yí àwọn èèyàn lọ́tùn lósì pé Yorùbá Nation nìkan ní ọ̀nà àbáyọ. Ni mo fi sọ pé a máa bẹ ọ bí ẹni bẹ ṣu àtẹ́lẹsẹ̀ yìí ó máa bẹ̀nà o. Gbogbo ẹni tó wá láòní dé kan, òun máa láòní dé bá. God bless Yorùbá Nation. Ọlọ́run á bùkún orílẹ̀-èdè mi o.